Ó dá lórí wípé ká máa gé nǹkan lára kúrò lára obìnrin, ká máa gé ìdí obìnrin, ká sọ wípé à ń circumcise ẹ̀. Ṣé rí i pé à ń gé ojú ara obìnrin yìí kò ń ṣe nǹkan tó dára. Àwọn ìfòfinde ó ti wà fún gbogbo irú àwọn àṣà ìbílẹ̀ báyìí. Gbogbo àwọn tí a sọ pé à ń ṣe yìí kò ṣe nǹkan tó bójúmu mọ́ lábẹ́ òfin. Ẹnikẹ́ni tó bá sì dáwọ́lé, ó ní ìjìyà tó tọ́ lábẹ́ òfin tó jẹ́ wípé wọ́n lè fìyà jẹ ẹnikẹ́ni tó bá ṣerú ẹ̀. Ẹ̀wọ̀n ọdún 4 gbáko onírú ẹni bẹ́ẹ̀ máa lò. Ẹnikẹ́ni tó bá sì jùmọ̀ pọ̀ láti báyàn láti lọ gé ojú ara obìnrin, ẹ̀wọ̀n ọdún 2 ni tàbí kó san owó ìtanràn ₦20,000. Ṣe mọ̀ wípé àtẹni tó sanwó ìtanràn, àtẹni tó bá lọ sẹ́wọ̀n, ẹ̀wọ̀n ni wọ́n jọ ṣe o, torí pé orúkọ wọn ó ti wà lára àwọn ẹlẹ́wọ̀n.